Ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Ọ̀mọ̀wé Goodluck Jonathan, ó mà ti sọ̀rọ̀. Ó ti sọ̀rọ̀ sókè o lórí ariwo àti awuyewuye tí ó ń lọ lágbo òṣèlú Nàìjíríà. Bẹ́ẹ̀ ló fẹ̀sùn kan àwọn adájọ́, ìyẹn ilé-ẹjọ́, pàápàá ilé-ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè, Supreme Court, pé nǹkan tí wọ́n ń dá sílẹ̀ lórí àwọn àdájọ́ tí wọ́n ń gbé sílẹ̀, pàápàá lórí ara àwọn ẹgbẹ́ òṣèlú wọn, ló léwu fún ètò democracy orílẹ̀‐èdè yìí àti pé ó lè dá wàhálà sílẹ̀. Jonathan jẹ́ kó di mọ̀ yìí pé ìdájọ́ tí àwọn ilé ẹjọ́ tó gbé kalẹ̀ lórí ẹgbẹ́ òṣèlú kan tí ò dákọ báyìí, ó ní ìdájọ́ náà ó léwu, ó sì lè fa òṣèlú democracy ya, nítorí pé ìdájọ́ náà ó ti dá wàhálà sílẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Ǹjẹ́ níbo ni Ọ̀mọ̀wé Goodluck Jonathan ló ti sọ̀rọ̀ yìí? Ìyẹn náà níbi tí gbajúgbajà àgbà agbẹjọ́rò ní Amòfin Michael Ozekhome, Senior Advocate of Nigeria, SAN, níbi tó ti ń ṣayẹyẹ ọjọ́ ìbí ọdún 77, 67 years, ní ìlú Àbújá, tó tún ṣe ìfilọ́lẹ̀ ìwé 50 tó ti kọ, 50 books, níbi tí àwọn èèyàn ńláńlá bíi ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ náà ti wà ńbẹ̀. Níbẹ̀ mani Goodluck Jonathan ti sọ̀rọ̀ yìí pé àwọn ìdájọ́ táwọn adájọ́ ilé ẹjọ́ tó ń gbé kalẹ̀ lórí àwọn ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú, ó ló léwu gidigidi, àti pé bí wọn bá tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ náà, ó lè fa wàhálà nínú ètò democracy orílẹ̀-èdè yìí. Ó ní ìdájọ́ tí ilé ẹjọ́ tó gbé sílẹ̀ lórí ẹgbẹ́ òṣèlú kan wípé lórí ọ̀rọ̀ alága wọn, pé kan yọ alága wọn, wọn ní irú ìdájọ́ bẹ́ẹ̀, Jonathan ní ó mà léwu gidigidi tó sì lè fa democracy ya. Jonathan ní báwo tiẹ̀ ní alága wọ́ọ̀dù, ìyẹn ward chairman, yóò ṣe máa yọ alága àgbà ẹgbẹ́, ìyẹn national chairman, tí ó máa yọ kúrò? Ó ní òfin yìí, ó yẹ káwọn aṣòfin, àwọn adájọ́ kan gbé yẹ̀wò, olódàbí ilé ẹ̀kọ́ gíga yunifásitì ni. Ó ní ṣó ṣeé ṣe kí ẹni tó jẹ́ olórí ẹ̀ka ètò ẹ̀kọ́, ìyẹn head of department, kó lóun fẹ́ yọ ọ̀gá àgbà yunifásitì, ìyẹn vice chancellor? Ó ní ò ṣeé ṣe. Ó ní bírú eléyìí ò bá ṣeé ṣe, báwo ni ẹni tó jẹ́ alága wọ́ọ̀dù nínú ẹgbẹ́ òṣèlú yóò ṣe máa yọ alága pátápátá nínú ẹgbẹ́ òṣèlú? Ó lélẹ́yìí ò dára rárá o, tó sì ní kí àwọn adájọ́ kó tètè wá nǹkan ṣe sí i ní kíákíá.